Orúkọ mi ni Raji Mutiu Adékúnlé Ìṣọ̀lá, tí gbogbo èèyàn mọ̀ sí Òkìkí Bright.
Tá bá ní ká wo iṣẹ́ orin tí gbogbo ayé fi mọ̀ yín, ìgbà wo lẹ bẹ̀rẹ̀? Kí ló sún dédé ẹ̀?
Mo bẹ̀rẹ̀ iṣẹ́ music láti 14 years old. Bàbá mi dẹ̀ ni mo gbọ́ pé wọ́n máa ń kọrin kí wọ́n tó kú, torí mi ò gbọ́njú mọ́ daddy mi. 7 years old mo wà tí bàbá mi ti kú. So, but ìgbà tí mo wá ń dàgbà, mo ṣẹ̀ wá notice pé ẹ̀bùn kìíní yẹn wà lára mi, mo kàn like music. So, but mo di bí 14 years old yẹn ṣá, mo bẹ̀rẹ̀ sí jí wéré. Ìyẹn ní ìlú òkè, nílùú tán ti bí mi.
Ìlú wo ni ẹ?
Ìjìó mẹ́sàn ni mí, ní Òkè Ògùn, Ọ̀yọ́ State.
Ok.
Yeah.
So ibẹ̀ lẹ ti ń jí wéré?
Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ wéré jíjí. From there, à ń bá lọ díẹ̀díẹ̀ ṣá títí tó fi di.
Báwo ni rí ìgbà tẹ́ ń jí wéré yẹn? Báwo ló ṣe rọrùn sí? Báwo ló ṣe dá sí?
Kò sí nǹkan tó máa da láyé tí bẹ̀rẹ̀ máa easy. Kò sí nǹkan tó fẹ́ da láyé tí bẹ̀rẹ̀ máa easy. Ó difficult gan. Ṣé mo wí pé ẹni tí ò sí ń lé ṣe bóun lẹ́ràn ẹ̀ ṣá máa ń bí àkó, ẹni tó bá wà nílé o lẹ́ràn ẹ̀ ń bí ààbò. Ẹni tí ò sí nílé lẹ́ràn ẹ̀ ń bá kọ, ẹni tó wà nílé lẹ́ràn ẹ̀ máa ń bá bò. Ṣe mọ̀ pé abo ẹran máa bímọ, akọ ò dẹ̀ ní bímọ? Ìgbà tí ò sí bàbá, màmá mi ní breast cancer ní time yẹn. So ó difficult gan, because gbogbo time tí mo sọ yìí, láti 7 years old ni mo ti lọ ń gba àgbàro oko pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n bá yín roko yìí kí n lè rówó fi jẹun.
Nílùú òkè.
Nílùú òkè. So à ń roko, à ń ṣe gbẹ̀bọ̀. Síbẹ̀síbẹ̀, tó bá di alẹ́, màá kó àwọn ẹlẹgbẹ́ mi, wọ́n máa lùlù àwọn omele, ṣé omele slapper la máa ń pè é nígbà yẹn, tó máa ń fi amọ̀ ṣe kókóró àì, wọ́n máa lù ú ṣákárà, máa ṣe, máa sọ pé à ń ṣe practice.
Ọdún mélòó sẹ́yìn?
Ah, ìgbà tá à ń sọ yìí, 1989 lọ̀rọ̀ tá à ń sọ yìí. That is almost 32, 33 years ago ni tí mo ti bẹ̀rẹ̀ music.
Tẹ̀ ti gbégbá orin.
So a ṣáà ń bá bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìgbà tó dà nìkan, ẹ̀gbọ́n mi kan, ibi tí mo ti ń ṣe practice, ẹ̀gbọ́n mi yẹn ti kú sìn.
Lórúkọ?
A máa ń pè ní Nurudeen Akànní. Ọmọ ẹ̀gbọ́n daddy mi ni. Bàbá tí wọ́n wà, ìyá tí wọ́n wà ńgbà yẹn. Ìgbà táwọn rí pé mo ń ṣe practice, àwọn náà dẹ̀ ní good voice, torí ilé wa jẹ́ ilé olóhùn. Tó bá sọ pé ohùn, tó bá sọ pé olóhùn dé ní wa o, àwa kì í máa ń ṣàdé bóun o, wọ́n bí wa móhùn ni, kì í ṣe pa àwa ọkùnrin. Àwọn tó lóhùn pọ̀ nínú ilé wa gan. So òun ṣáà lo ọgbọ́n àgbàǹgbà yẹn. Ibi tí mo ti ń ṣe practice níwájú ilé wa yẹn, ó gbà mọ́ mi lọ́wọ́. Àwọn náà bá ń ṣe practice, so bọ́n ibẹ̀ sí kọrin nìyẹn.
Ṣé ìwà ń gbèrè lẹ́yìn wọn ni?
Èmi wá ń gbé lẹ́yìn wọn. But kò gbogbo ẹ̀ náà tá fi jọ ṣe náà kò ju bí ọdún kan sọdún 2 lọ. Àwa close débi pé tí ò bá rí mi, orin ẹ̀, tí ò bá rí elégbè yòókù, ó pay ẹ̀. Ṣé you understand? Tèmi bá ti wà, but tí mi bá síbẹ̀, orin ò ní ṣe kọ. So from there a bẹ̀rẹ̀. Tá bá ní ká máa sọ story ogun, because lẹ́yìn ìgbà yẹn tá wá kúrò nílé, ọlápá rẹ ní tó wa, ìyá pọ̀ náà la fò pé jẹ́ ká wá sí Èkó. Along the line, mo lọ sílé kéwú, mo kéwú ní Abẹ́òkúta. Along the line, mo lọ sílé kéwú. After mo kúrò nílé kéwú, mo wá ṣá wá sí Èkó. Story mi dọ́dọ̀ ààrẹ Sir Shina Akànnì rí. Àwọn gan lè máa rántí. Bí mo ṣe kéré tí mo dé Èkó, mo gbọ́dọ̀ ààrẹ lọ straight ni.
Ẹ̀rín mo ṣe.
Yeah, ọ́fíìsì wọn wà ní Àlàáfíà. Níbi, ó dà pé Sàmọ́dì, báwo ni wọ́n ṣe máa ń pe orúkọ ọ̀gá Sàmọ́dì nígbà yẹn?
Jọlá Oṣó Sàmọ́dì.
Jọlá Oṣó Sàmọ́dì. Mo lọ, mo kàn lọ, má kọjá bẹ́ẹ̀, mo ní, ààrẹ Sir Shina Akànnì. Ah, n bá lọ sí ọ́fíìsì yẹn. Ìgbà tí màá dé bẹ̀, mo bá manager wọn. Manager wọn ìgbà yẹn, Bàbá Kazeem lórúkọ ẹ̀ ń jẹ́.
Mo wá lọ bá wọn, mo ní mo fẹ́ kọ́ṣẹ́ orin because I love music. Wọ́n bá ní, "Ẹ́, ọmọ kékeré yìí, kí ló ń ṣe ẹ́? Iṣẹ́ orin kẹ̀, bàbá ẹ̀ ń kọ́?" Mo ní bàbá ti kú. "Ah, màmá ẹ̀ ń kọ́?" "Ah, màmá mi ní breast cancer, wọ́n wà lọ́sípítù." "Ah, báwo ló ṣe? Ó wù mí ni." Bàbá ṣáà ní kí n dúró, kí n má worry, kí n má wá, kí n má wá. Ìgbà yẹn mò ń lọ. But wọ́n ò fún mi ní chance láti súnmọ́ ààrẹ gangan gbà yẹn. Ṣé mo? Gbogbo ìgbà yẹn ààrẹ wà ń ta gan. Ààrẹ wà ń ta gan. Wọ́n ò fún mi ní chance láti súnmọ́ ààrẹ much, but mo máa ń lọ sí show. Yeah, a máa ń wọ mọ́tò fákà wọn. Tó máa ń lọ sí show, èmi náà máa wọlé pẹ̀lú àwọn boys. Yeah, a lọ, a padà.
Tẹ bá dé show, ẹ wà lórí stage, ẹ̀ ń gbérin ní, ẹ̀ ń lu sákàrà?
Mo ò gbérin o, mo kàn máa ń wò wọ́n ni.
Ẹ kàn ń tẹ̀lé wọn lọ wò
Wọ́n kàn ń tẹ̀lé wọn lọ. Mo ní mo fẹ́ kọ́ṣẹ́ orin. Ṣé mo ká ní pé wọ́n wá fún mi ní opportunity láti rí ààrẹ ńgbà yẹn, ó possible káàrẹ accept mi. Ṣé mo, ìjọ́ tí mo kọ́kọ́ rí ààrẹ Sir Shina Àkànní, ó dàbí pé mo rọ́lọ́hun. Ó dàbí pé mo rọ́lọ́hun. Wọ́n play ní Stadium Hotel. Stadium Hotel yẹn tí wọ́n wọlé báyìí, jeans up and down ni wọ́n wọ̀. Táàrẹ wọlé báyìí, because mo love ẹni tó bá ní voice. Torí pé mi náà ní níwọ̀n, Ọlọ́run fẹ́ mi náà níwọ̀nba. Mo máa ń like ẹ̀ gan. So ohun tó fa ní ẹ̀ tó pé, mo rò pé ta ni mo lè lọ bá o. Mo lè lọ bá ààrẹ ni, mo lè lọ síbẹ̀ nìyẹn. But tó bá ti dé show,
Nígbà yẹn tó ọmọ ọdún mélòó?
Ah, age mi ńgbà yẹn. Ṣé age mi náà lè tí wọ? Gbogbo ìgbà tí mo sọ yìí, mi ò tí wọ 20.
Ó dẹ̀ kẹ́ wà school gbà náà.
Ó yẹ kí n wà ní school. Ó yẹ kí n wà ní school. So, àwọn ní láì.
Ilé wo lẹ ń sùn? Níbo lẹ ń gbé?
Nígbà yẹn, mò ń gbé ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi kan.
Bẹ́ẹ̀ni.
The same father, the same mother. Ẹ̀gbọ́n mi yẹn wà ní Ẹ̀gbè, ní Ìkọ̀tún. Mo fẹ́ sọ pé Ẹ̀gbè yẹn gan ni mo ti ṣe kékeré dàgbà.
So ibẹ̀ lẹ ti ń ti àti ibẹ̀ lọ rí, Ṣínà Àkànní.
Mo máa ń lọ sí Mushin, Máa dàpọ̀ lọ. Àìmọye ìgbà tí máa ń fẹsẹ̀ rìn lọ sí Mushin láti Ìkọ̀tún. Láti Ẹ̀gbè máa máa rìn lọ. Ìgbà yẹn, wọ́n gádà Ẹ̀gbè yẹn, Ẹ̀gbè bridge kò tíì sí. So mo máa ń lọ torí pé mo like music.
Tọ́ máa parí òde, ṣé ó tiẹ̀ lówó tó máa ń fún yín gbà yẹn?
Owó kẹ̀. Tí n bá rìn wá, máa tún rìn padà náà ni.
Kò dẹ̀ sú yín?
Bàbá Kazeem tẹ sọ yà, kí lẹ kúrò bàbá yẹn?
Bàbá Kazeem.
Òun lówó tó ń fún yín ni àbá o?
Wọ́n ń fún mi lówó o. Mi ò ń gbowó. Ìgbà tó dàrin kan kò sú mi because ẹ mọ nǹkan tí mo nífẹ̀ẹ́. Mo kàn like music.
Ṣínà Àkànní lè sport nípa àwọn tó wọnú mọ́tò pàkà bá lọmọ kékeré ti jẹ́.
Ẹ, ààrẹ òun bá wa wọnú mọ́tò. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà gan ààrẹ ò ní sí lọ́fíìsì. Wọn ò ní sí lọ́fíìsì tí band máa fi lọ. Ìjọ́ kan tí mo fi sá, tí mo fi débẹ̀ mọ́, a lọ play l'Abẹ́òkúta. Ìgbà tá a wá kúrò ní show yẹn, wọ́n wá sọ pé tá a bá ti kúrò níbí o, the next show Kogi State là ń lọ o.
Kogi lẹ́gbẹ̀ẹ́ Kwara.
Mo dẹ̀ ti wọ aṣọ kan fún bí ọjọ́ 6. Ṣáà délé, aṣọ yẹn ti wá pọ́n, ó ti wá, kì í dẹ̀ ṣe pé mo lówó lọ́wọ́ náà. Ebi á pa mí mẹ́ náà. Mo
Bàbá Kazeem yẹn ò kí ń fún yín kankan ní bó tẹ̀ jẹ́ pé à.
Bàbá Kazeem, no.
Ọmọ tó ń kàn wá, tó ń wá yìí, tó ń wá yìí.
Wọ́n, ẹ mọ̀, mi fẹ́ lè sọ pé ọkàn wọn wà lára mi, but wọ́n rí mi. Mo jìyà nídìí music ni, mo jìyà nídìí music gan. Gan. A lot of àwọn tó wà ní, tó jẹ́ olórin, tó jọ̀gá wa nídìí Fuji music, púpọ̀ mọ̀ mi dáadáa. Ṣé ìgbà tí mò ń gọ̀ ọ̀kadà ni mo tún fẹ́ sọ ni?
Tẹ́ ẹ fọ̀kadà gbé yàn kiri àbá o?
Tí mò ń fi ọ̀kadà, mò ń ṣiṣẹ́ ọ̀kadà, ọdún 9 mo fi gọ̀ ọ̀kadà l'Ékòó yìí.
Ládùúgbò.
Ìkọ̀tún sí Mushin mo ná. Àwọn olórin tó mọ̀ mí lọ́lọ́kadà pọ̀. Paramount King of Music.
Òbésèré.
Òbésèré, àwọn mọ̀ mi dáadáa torí a jọ jókòó one on one. Nígbà tí mo ṣe first record, mo sọ fún wọn pé, "Bàbá, ẹ ṣàánú mi, ọ̀kadà ni mo ń gùn, ẹ assist mi."
Ẹ lọ bá ẹ sọ fún.
Ah, Milako Hotel la wà lọ́jọ́ yẹn. Ọjọ́ yẹn ni Òṣùpá ṣèṣílé kan ní Ìkẹjà ń bí.
Sọ̀rọ̀.
Ní Water Park náà ṣèṣílé yẹn. A wà, èmi pẹ̀lú Paramount King a wà ní Milako. A ti play kan dé Milako ni. Mo wá ní mo fẹ́ rí sir torí a close because I love him.
Báwo lẹ ṣe mọ̀, báwo lẹ ṣe súnmọ́ wọn?
Bí mo ṣe súnmọ́ Paramount King ni pé Abbas Àkàndé Obesere.
Abbas Àkàndé Obesere.
Bí mo ṣe súnmọ́ wọn lélẹ́yìí. Ìgbà tí mo ń ṣiṣẹ́ ọ̀kadà, tí mo ń kọrin yẹn, tí mo wà sọ́dọ̀ ààrẹ, mo meet ẹnìkan bẹ̀, ẹni yẹn ń gbérin fún Ṣínà Àkànní nígbà yẹn.
Kí lórúkọ ẹ̀?
Wọ́n máa ń rán mi níṣẹ́ nígbà yẹn.
Irú iṣẹ́ wo?
Bí, Òkìkí lọ bá wa ra nǹkan wá.
Bí igbó, bí sìgá?
No, no. Mo lè máa bá ra ọtí, máa bá wọn ra bí àwọn beer. So, ṣé mo, wọ́n believe pé ọmọ rẹ̀ òun tẹ̀lé olórin nígbà yẹn. Ọmọ tí ò súnlé. So, ibẹ̀ láti mọ́ra pẹ̀lú ẹni yẹn. Ó ń gbérin fún ààrẹ nígbà yẹn. Ṣamẹ́lọ̀ ní orúkọ ẹ̀, Òròkì Shamsideen. Ibẹ̀ láti mọ́ra. So, ẹgbẹ́ tí wá rí pé mo ti kúrò ńbẹ̀, mi ò lọ mọ́.
Kẹ́tì ẹ̀ tó kúrò ńbẹ̀, ǹjẹ́ tiẹ̀ láǹfààní láti kọrin lórí stage rí? Àkànní ò tí ì dé o. Ọmọ tó ló ń kọrin tiẹ̀, ó yá tiẹ̀ dánra wò kárí ẹ rí.
Bàbá mi ò láǹfààní ẹ̀. Wọn ò tiẹ̀ fún mi ní, wọn ò fún mi láyè rí.
Ṣé ààrẹ kẹ́ tẹ padà rí yín kẹ́ tó kúrò?
Ah, mo fi sọ pé ààrẹ gan, ọ̀rọ̀ tí mo story ààrẹ lè máa mọ̀.
Wọ́n lè máa mọ̀.
But a lot of àwọn tó jẹ́ band ààrẹ, wọ́n mọ̀.
Bọ́mọ ti pẹ́ lẹ́yìn wa o.
Pé, ah, ọmọ yìí tẹ̀lé wa.
Wọ́n mọ̀.
Ah, wọ́n mọ̀.
Ó tọ́dún mélòó tẹ́ fi tẹ̀lé wọn?
Ah, á fẹ́ tó bí ọdún kan sọ́dún 2 ṣá nígbà yẹn. Ká ní wọ́n bá fún mi láǹfààní láti súnmọ́ ààrẹ gba mic lọ́wọ́ Ṣínà Àkànní mi, mi ní kúrò. You understand?
Ìgbà tí a kúrò ńbẹ̀, báwo lẹ pàdé Obesere?
Ìgbà tí mo kúrò ńbẹ̀, ìtàn tún lọ, ó pẹ́ díẹ̀ kí n tó padà pàdé Obesere. Lẹ́yìn ìgbà yẹn, mo ṣe conductor mọ́tò.
Lẹ́kọ̀ọ́ yìí náà.
Ní Ìkọ̀tún náà.
Mo ṣiṣẹ́ lámúrí, mo ṣe conductor dàfó lámúrí.
Màmá tó wà lọ hospital ńgbà yẹn ńkọ́?
Màmá mi ìlú òkè làwọn wà. Àwọn ẹ̀gbọ́n mi ti lọ, wọ́n yọjú sí wọn. Ẹ pé mi sì kéré gan.
Ipò lẹ wà nínú ẹbí?
Number 5 ni mí.
Ok. Àwọn àbúrò náà wà lẹ́yìn, àbẹ́yìn ni àbígbẹ̀yìn?
Àbúrò wà lẹ́yìn.
Ok.
So, ìgbà tí mo ṣiṣẹ́ conductor lámú ni mo ṣiṣẹ́ ńbẹ̀. Ìgbà mo kúrò ńbẹ̀, mo bọ́ sí under bridge Ìyànà Sọlọ Ńdálẹ́kọ́. Mo ṣiṣẹ́ conductor mọ́tò. Mo bá ní kéèyàn ràrú, mo ràrú dáadáa. So, mo ṣe a lot. From there, ìgbà tó yá tí mo kúrò ńbẹ̀ tí mi ṣiṣẹ́ yẹn mọ́, lẹ́yìn ìgbà mo wá di ọlọ́kadà. Gbogbo ìgbà tí mo sì ń ṣiṣẹ́ conductor yẹn, mo máa ń kọrin o. Mo máa ń, gbogbo owó tí bá ti rí nídìí conductor yẹn, màá kó jọ, a lọ gba instrument. Àní a fẹ́ ṣe jump, mò ń ṣe káàkiri. But conductor yẹn kàn fún mi ní, ó fún mi láǹfààní pé ibẹ̀ ni mo ti ń rí small small money tí mo fi ń build career mi. A lè kọrin náà tán, ká máa rówó mú délé, onílù a fẹ́ gbowó, oníkíní a ṣà fẹ́ gbowó, a ṣà, a l'option, a sanwó. Lẹ́yìn ìgbà yẹn, mo wá kúrò ńbẹ̀, mo wá di ọlọ́kadà. Mo ti mọ ẹ̀gbọ́n yẹn látọ̀dọ̀ ààrẹ. Tẹ́gbọ́n yẹn bá ti wá dé Kọ̀tún tó bá ti fẹ́ gọ̀kadà, màá kàn gbé ọ̀kadà mi wúrú, màá kàn dúró ní iwájú ọ̀nà. Ta ni ẹ? Ṣé bí Mushin lẹ ń lọ? Bá ní ẹ, ẹ jókòó. Ẹ mọ̀ mí mọ́ ni, mi ò mọ̀ ẹ́. Ìyẹn ẹ̀gbọ́n Ṣamẹ́lọ̀ yẹn ló máa sọ bẹ́ẹ̀ o. Mi ò mọ̀ ẹ́. Mo ní, ah, lọ́dọ̀ Ṣínà Àkànní tí mo wá ń gbà kan, tẹ máa ń rán mi lọ́tí, tí mo máa ń, ah. Ó ní ẹ́, mi ò rántí. Music ńkọ́? Ìgbà yẹn mo wá fi music lẹ̀. Torí ó ní nǹkan tó ṣẹlẹ̀ tí mo fi music lẹ̀. Story ńlá náà ni.
Kí ló ṣẹlẹ̀?
Tí mo ní.
Mi tẹ̀lé béèrè pé àdúgbò bí tẹ́ ti ń Amúṣin Àmú yẹn, àdúgbò àwọn tó le ni. Kí lójú yín rí pẹ̀lú àwọn ọmọ ta? Àti ṣé
Ibẹ̀ kọ́ ni mò ń gbé, mo kàn ń ṣiṣẹ́ mẹ́ ni.
Tí wọ́n influence yín pé, ah, ọmọ tó ń rẹrù, tó ń ru káyá, tó ń ṣe.
Tó bá ní kéèyàn bá ọmọ burúkú rìn, mo bá wọn rìn láti kékeré. But Ọlọ́run ò ní pé kí nǹkan burúkú wù mí ṣe rí. Because mo ti lọ ilé kéwú níwọ̀nba láti kékeré ni wọ́n ti fi mí sí ilé kéwú. So ẹ̀rù Quran tí máa ń bà yẹn, tí mo kà yẹn ó máa ń bà mí gan. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí mo bá sábà nílé kéwú máa ń jẹ́ kẹ́rù bà mí. So kò ń jẹ́ kí n lè mingle pẹ̀lú wọn. But wọn ṣe sá fún. Mo máa ń jírí wọn, àjọ máa ń sùn ni. You understand? Nǹkan tó jú mi rí ni wípé gbogbo ìgbà tí mò ń ṣe mọ́tò yẹn, mo sọ wípé mò ń kọrin. I don't want to say dates because ó máa fẹ́ tábà ọ̀pọ̀lọpọ̀ ní the music. You understand? A máa ń ṣe full man gan gbà yẹn. Mo máa lọ meeting full man gan ní Kọ̀tún. Ìgbà tó dàárín kan, ó dà pé General Kọ́láwọlé Àyìnlá Kollington, bàbá, wọ́n lọ sí Amẹ́ríkà kan, wọ́n dé. Wọ́n wá ní káyé gbogbo onífújì lọ pàdé wọn.
Mo wá wà nínú àwọn tí wọ́n yàn ní Kọ̀tún nínú Fullman. A lọ pàdé wọn ní Murtala International Airport. Bàtà máa kúrò ńbẹ̀, a tẹ̀lé wọn lọ sílé. A wá padà sí Agége. Idris Adisa Pedicure, ó dà pé àwọn ni ṣé chairman wọ́n jẹ́ ńgbà yẹn, mi ò rántí, but a ṣàjọ wà ńbẹ̀ ni. Zone by zone tá wá yẹn, wọ́n máa ní ká kọrin. Ní zone tèmi, wọ́n ní kí wọ́n, mo jẹ́ ọmọ tó láyà tó dẹ̀ lágídí. Mo, orin yẹn mo mọ̀ ọ́ kọ, mi ò mọ̀ ọ́ kọ o. Kó máa kọrin ju Barrister lọ, màá kọrin wájú ẹ̀. Kóhùn ẹ ju tèmi lọ, mo máa kọrin wájú ẹ̀. Wà á, mo máa believe pé wà á kọ tiẹ̀, màá kọ tèmi ni. O ò lè wo, o ò lè rí mi mọ́lẹ̀. So wọ́n ṣàní káwọn èèyàn jáde lọ́dọ̀ wa nígbà yẹn. Everybody wá ń gbọ̀n because àwọn àgbàlagbà pọ̀ nínú àwọn tá jọ ń ṣe meeting.
Àwọn àgbàlagbà wo ló wà mẹ́jọ náà?
Àwọn àgbàlagbà kì í ṣe àwọn tó ní star.
Ok.
But onífújì tó ti pẹ́ ni wọ́n. Wọ́n lórúkọ tó jù wá lọ.
Tó jẹ́ àgbà ọ̀jẹ̀.
Èmi dẹ̀ kéré, nǹkan bọ́ síta ni. Mo kọrin nìyẹn. Ìgbà yẹn mo máa ń pera mi ní Mutiu Ìṣọ̀lá Adékúnlé Second Scopido.
Ok, ibi tí ìfẹ́ Ṣínà Àkànní pọ̀ dé lọ́kàn yín.
Tó pọ̀ dé lọ́kàn mi, Second Scopido ni mo ń jẹ́ ńgbà yẹn.
Scopido ni Àkànní náà ń jẹ́ ńgbà náà.
Scopido ló ń jẹ́ ńgbà yẹn. So mo ń jẹ́ Mutiu Ìṣọ̀lá Adékúnlé Second Scopido. So bó ṣe wá ní kí n jáde, mo jáde nìyẹn. Àwọn èèyàn tí ń pè mí ní Òkìkí o, Òkìkí Bright, Òkìkí Bright. Mi ò tẹ́ mọ́ra ni o.
Ti pẹ́.
Ah, primary school ni mo ti ń jẹ́, torí Òkìkí gangan fúnra ra ẹ̀, school mi ni wọ́n ti fún mi.
Ok.
But Mutiu gangan ni ìyá sọ mí, ni bàbá sọ mí, Mutiu Ìṣọ̀lá Adékúnlé ni wọ́n sọ mí. So mo máa ń jẹ́ Mutiu, mo jáde nìyẹn. Mo ṣá bẹ̀rẹ̀ sí kọrin. Mo bá kọrin wúrú, ẹnìkan náà jáde pẹ̀lú mi nígbà náà. Òun náà kọrin. Èmi ń kọ maturity, maturity kíní ni mò ń kọ nígbà yẹn. Òun kọ àwọn ṣajẹ kíní yẹn. Àwa méjì tá jáde nìyẹn. Ìgbà tó máa di ẹ̀yẹn tá máa lọ meeting tí máa padà délé báyìí, ọrùn mi kan ga ni. Apá ẹ̀ wà níbí. Ẹ bá gbé camera bá lè rí dáadáa, ẹ ti rí.
Bẹ́ẹ̀ni.
Ọrùn yẹn ga gan. Ó ga débi pé mi ò lè yírun báyìí.
Wọ́n sọ yín láta ni.
Aláwàlá. Ìgbà yẹn jẹ́ fújì le gan. Bọ́rùn yẹn ṣe wá ga yẹn, ẹ mọ̀ tí ò ní ìyá tí ò ní bàbá. Mo ṣáà, mo lọ sí hospital kan, àwọn lọ hospital ìbílẹ̀ mọ́ kíní yẹn, wọ́n try, wọ́n ṣe everything. Débi pé Ọlọ́run ọba ló ní màá yè. Ẹni yẹn ṣá sọ fún mi pé wọ́n sọ ọ̀tá mi ní nǹkan gbà yẹn ni bí mo ṣe sá fún.
Orin gbà náà nìyẹn.
Jẹ́ kí n sọ pé mi kọ́ mọ́ nìyẹn.
Báwo lẹ ṣe wá pàdé Òbésèré?
So, a ṣá, mo ṣá, lẹ́yìn ìgbà tí gbogbo kíní yẹn ṣẹlẹ̀, mo bẹ̀rẹ̀ ọ̀kadà.
Ẹ máa ń gbé ṣàmẹ́.
Mo wá ń gbé ṣámẹ́lọ̀. Mo ṣá sọ fún wa ní, "Ah, kí ló dé tó kọrin mọ́?" Mo lé mi ò kọrin mọ́ o. Ó ní kí ló dé? Mo ní, "Ah, pé takọ́takọ́ tí ìyá jẹ wá yẹn mi ṣe mọ́. Ó tún sọ mí lóògùn, sọ mí ní gbogbo. Wá ní, "Ah, ó jìyà nídìí music ju pé kó má jọ̀rọ̀ ẹ lọ. Ah, má fi fújì lẹ̀." Àti má ṣá ti gbé lórí ọ̀kadà, a máa sọ̀rọ̀ lọ. Ó wá ní, "Ah, òun ti wà lọ́dọ̀ Abbas nísìnyí o. Òun ti kúrò ní ọ̀dọ̀ ààrẹ." You understand? Bó ṣe wá, bá ṣe ní ọ̀dọ̀ Abbas, ah, máa gbé wọn lọ sí Milako ní Sọ̀lọ̀. Wọ́n á gba bẹ̀ lọ show. From there, bó ṣe ń tẹ̀lé wọn lọ show ní ẹ bá lọ, kìkì jẹ́ àjọ lọ́jọ́. Nígbà láti ní show, èmi máa gbé wọn lọ́kadà dé show yẹn. Tí bá ti gbé wọn lọ́kadà dé show, màá dúró ńbẹ̀. From there, díẹ̀, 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 mo rí pé mo súnmọ́ Abbas nìyẹn tí mo wá di ẹni tó ń kọrin lórí stage Abbas nígbà yẹn.
So òun fún yín láǹfààní láti mọ Abbas ní Òun lẹ́gbẹ̀ẹ́ bàbá Kazeem.
Ọ fún mi lá, ah, Abbas mọ̀ mi dáadáa. Bàbá mọ̀ mi dáadáa. Bàbá Kazeem.
Ọjọ́ tẹ́ kọ́ gorí stage Abbas kọrin, báwo ló ṣe lára yín?
Nígbà yẹn náà ẹ ti ẹ̀ gorí stage Abbas Obesere, báwo ló ṣe lára yín?
Ṣé nígbà tí màá kọ́kọ́ gorí stage, èmi ò believe pé mo lè gorí stage Abbas kọrin. Manager Abbas ń gbà yẹn, manager wọn gbà yẹn, Oríọlá Oris, dàpọ̀ wà l'Amẹ́ríkà ń sìn. Àwọn ni wọ́n pè mí. A set instrument tó dà pé aláyé ò tí ì dé. Wọ́n wá ní pé, "Ah, Òkìkí, ọ̀yá wa kọ kọrin, wá kọrin lórí ni ẹ́ ní Ìbàdàn."
Bí mo ṣe gba mic nìyẹn ní Ìbàdàn, mo kọrin. I was, torí ó bá mi lójijì. Mo sá kọ̀ pé, ah, orí stage bàbá tèrò dẹ̀ tún pọ̀. Ìjọ yẹn ó kọ́kọ́ shake mi, but ah, mo sọ̀nà courage pé, ah, mo ti wà lẹ́nu iṣẹ́ yìí náà ti pẹ́. You understand? Mo kọrin ìjọ yẹn. Ó jẹ́ inú mi dùn pé wọ́n fún mi ní àǹfààní láti ẹ̀ ti lè kọrin. Ṣé mọ̀ pé àwa ẹ̀dá, a máa ń ro nǹkan kan pé tí a bá ti mọ ẹnìkan tó jẹ́ èèyàn ńlá, a máa believe pé bóyá òun ni messiah wa. You understand? Especially ẹni tó bá jìyà dáadáa. Ẹbí ro wa yìí, a jẹ, Ọlọ́run máa jẹ́ ká jìyà, a jẹ nǹkan tó ń pè ní ìyà. So ìgbà tí mo súnmọ́ Abbas tí mo gorí stage ẹ̀, my own belief nígbà yẹn ni wípé, ah, messiah mi lélẹ́yìí o. Pé mo ṣe wà lọ́dọ̀ Abbas yìí o, ah, ó di dandan. Ah, ìrànlọ́wọ́ ńlá Àbí dé wá sí mi o, ibi tọ́lá mi wà lélẹ́yìí.
Mo ti dé wá sí mi báyìí.
Ṣùgbọ́n ẹ máa ìdánirò tiẹ̀. Ọlọ́run bá mọ ibi tó mú ní kálukú lọ.
Níjọ́ tí a kọ́ gorí stage Abbas tí oríṣi ní ká wá kọrin, tẹ́ ẹ sì kọ́, ṣé Abbas bá yín lẹ́nu ẹni àbẹ́ kọ̀ọ̀kan tí ẹ sọ́lẹ̀ kó ń bẹ̀ kó tó dé?
Wọ́n bá mi lẹ́nu. Ìgbà tí wọ́n dé gan, wọ́n jókòó ní ẹ̀yìn, wọ́n gbé chair fún wọn, jókòó lẹ́yìn. Wọ́n rí mi tí mò ń kọrin báyìí.
Ṣé ó ti ń rí ṣáájú gbà yẹn ni àbí kò ẹ̀ tẹ̀ tí ì ríra rí?
Ẹ, ó dà pa ti ríra rí before that.
Ìgbà tó wá rí performance what was his response níjọ́ náà?
Tí mo perform yẹn, mo perform yẹn. Ah, wọ́n ṣe dáadáa sí mi torí ìgbà tí mo perform tán, mo bọ́lẹ̀, mo lọ dọ̀bálẹ̀ fún wọn. Mo ṣe dọ̀bálẹ̀ fún wọn, ah, inú wọn dùn, wọ́n ṣàdúrà fún mi. Probably a dẹ̀ tún lọ show lẹ́yìn ìgbà yẹn dáadáa.
Ṣé wọ́n ná yín lówó lọ́jọ́ yẹn?
Ah, no, wọ́n ná mi lówó.
Wọ́n ná yín lówó.
But láti ìgbà yẹn, ṣé àwọn náà ti ń fún yín láàyè bóyá tàbí
Láti ìgbà yẹn mo lọ sórí, tí tó bá ti set instrument tán, màá kọ́kọ́ lọ sórí stage, máa kó ṣe Abbas níbi kan, mo ṣe bẹ́ẹ̀ fún Paso náà dáadáa.
Ìlẹ̀ máa kó ṣe opening Pasuma kan náà.
Ẹ, Paso Alabi Pasuma.
Báyìí ẹ parí, ọkẹ, ẹ̀ka kọ́ forí ti bóyá Obesere bóyá Abadé.
So from there, ìgbà tí mo ṣe tó di two thousand and, is it not 2007? 2006 to 2007, mo ṣe record kan, Normality. So record yẹn, mo wá gbé lọ bá Abbas Akande Obesere. Bàbá, mo ṣe record o. Record tí mo ṣe yìí o pé, ah, mi ò ní marketer tó lè ta o. Ọ̀kadà ni mo gùn tí mo fi wọ studio, tí mo fi ṣe record yẹn. Ìgbà tí mo ṣe audio tán, mo tún ṣe fídíò, mo shoot fídíò ẹ̀. Iṣẹ́ ọ̀kadà ni mo ṣe tí mo fi ṣe gbogbo ẹ̀. So ìgbà tí mo wá lọ bá wọn, wọ́n ṣà ní pé kí n lọ mú bá ẹnìkan ní Mushin pé ẹni yẹn ló máa taṣẹ́ mi àbí nǹkan kan bẹ́ẹ̀. But ẹ jẹ́ kí n cut the story yẹn short. Kò work out. You understand? Kò work out. But àwọn náà make step láti sọ fún mi pé lọ bá marketer kan ní Mushin. Sọ pé láti, wọ́n dẹ̀ pé marketer yẹn.
Wọ́n ti refer yín síbì kan.
Síbì kan.
Wọ́n sì tẹ̀lé, wọ́n sì bá yín fìpè tẹ̀lé.
Wọ́n sì bá mi fi pè tẹ̀lé, so wọ́n try.
Ní Obesere.
Ah, no, wọ́n try. Ẹlòmíì ẹ máa lọ bá kò tí ẹ ní make attempt láti ṣe nǹkan kan náà. Wọ́n gbìyànjú. Ṣé wọ́n mọ̀ mí rí ni? Wọ́n ò mọ̀ mí rí náà. Èèyàn kàn wò pé mo lọ bá pé olórin ẹgbẹ́ mi, kí ni kankan kan. Ah, ẹlòmíì tó tiẹ̀ jẹ́ olórin yẹn lásán gan, inú wọn máa bí. So a wò pé eléyìí náà tó bá tó lọ bá tún ní kó gòkè ń ṣe challenges ló máa jẹ́ fún wa. So àwọn ò dẹ̀ rò bẹ́ẹ̀. Wọ́n kàn ní ó yá lọ bá marketer kan ní Mushin. Wọ́n dẹ̀ lọ bẹ́ẹ̀ nìyẹn, but kò work out. So at the end of the day, wọ́n padà ban the record yẹn.
Kí ló ṣẹlẹ̀?
Record yẹn mọ́ mi lọ́wọ́. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé nínú record yẹn, mo sọ̀rọ̀ nínú record yẹn gan, torí mo jọ́mọ sọ̀rọ̀sọ̀rọ̀. Ah, mo wá one promoter kan wá láti UK nígbà yẹn. Wọ́n pe man yẹn ní Alhaji Nurudeen Ìṣẹ̀ṣẹ̀. Ẹnìkan wá, ẹnìkan introduce mi sí. Ó wá jẹ́ time tí mo ṣe orin yẹn tán tí ibi tí wọ́n ní kí n lọ yẹn, tí Abbas Akande tó ní kí n lọ tí ò work yẹn. So ìgbà tí ò work, mo padà sílé, mo wá ronú pé, ah, ọ̀kadà ni mo dẹ̀ ṣe tí mo fi ṣiṣẹ́ yìí. Ìwọ Ọlọ́run, tèmi dẹ̀ ti rò pé tí n bá ti ṣe record yìí tán, tọ́lọ́run bá ti gbàdúrà mi, màá ti fi iṣẹ́ ọ̀kadà lẹ̀, màá lè face the music. Time yẹn lẹ́ni yẹn wá introduce mi sẹ́ni yẹn. Wọ́n á ní mo ṣẹ̀ ṣe orin kan, wá ní kí jẹ́ kó ń gbọ́, bó ṣe gbọ́ nìyẹn, wá ní, ah, Olókìkí, gbogbo àyè mo ti ń jẹ́ Òkìkí Bright. Àwọn èèyàn tí ń pè mí lókìkí Bright. Ó ní ṣé mo dẹ̀ sure pé marketer kọ́kọ́ ló fún mi lówó kí n lọ ṣe orin? Mo ní no. Wọ́n ní ọ̀kadà ni mo gùn, mo fi tuwó jọ, tuwó jọ, tuwó jọ tí mo fi ṣe record yẹn. Ó gbọ́ orin, olórin wà okay. Ah, ó lóun máa tà.
Bá gbórin yẹn lọ́wọ́ mi. Ìgbà tó gbà, inú mi ti dùn. Yes, Ọlọ́run ṣe. Ìgbà tó já, ó wá fún mi lówó, ó ní kí n lọ ra aṣọ, kí n lọ ya fọ́tò. Àwọn fẹ́ ṣe poster láti release iṣẹ́. Ó wá ní tí n bá di ọjọ́ kejì kí n wá bá òun. Mo wá lọ, mo lọ ra aṣọ, mo ṣe, mo snap picture, mo ní mo ti snap picture pé bóyá 2 days or 3 days. Kò dàbí picture tá a máa yà ń sìn sìn tá a máa gbà sìn sìn. Kò rí bẹ́ẹ̀ gbà yẹn. So wá níbi 2 days, 3 days, a kàn padà wá gba picture yẹn. Ìgbà tí màá padà dé bẹ̀, ó ní, ó lóun máa fún mi ní owó. Mo ti gbàgbé iye tó lóun máa fún mi nígbà yẹn. But ó lóun máa fún mi lówó. Inú mi ṣá dùn pé mi ò rí owó yìí rí. Pé but tó bá ti ta, tó bá ti release ẹ after 3 weeks, ó tún máa fún mi ní iye kan, iye tó máa fún mi nìyẹn. Ah, inú mi ti ẹ̀ dùn pé owó yẹn tí ẹ̀ kọ́ ló matter. But kàn tí ẹ máa gbọ́ mi ń tà. Tó tún ní, mo tún ya fídíò ẹ̀.
Ẹ tún ṣe poster.
Ah, a dẹ̀ tí mo ti, a tẹ̀ tí ṣe poster, mo ti ya fọ́tò, ó ló máa ṣe poster. Poster mi náà tó bá release ẹ̀ síta, ojú tí ń lọ ní, ah, okay. The next thing, ìgbà tó máa di ọjọ́ tí màá lọ bẹ̀ wá ní, Òkìkí, a lè taṣẹ́ yìí o. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó ní wọ́n ti ban ẹ̀, pé àwọn ò gbọdọ̀ release ẹ̀. Àwọn wo? Ó láwọn ẹgbẹ́ máa, mo faint ni.
Kí ni máa ń ló ṣẹlẹ̀?
Wọ́n ní ìgbà yẹn, wọ́n ní orin Fuji, wípé àwọn oní Fuji ò gbọdọ̀ sọ̀rọ̀ síra wọn, wọn ò gbọdọ̀ búra wọn.
Kí lẹ kọ́ lórin náà? Ẹ kọ́.
Lẹ́yìn búyàn bẹ́ẹ̀ ni.
Ẹ kọ́.
Mi ò búyàn.
Ṣé ẹ rántí orin tẹ kọ́ ńgbà náà?
Mo rántí.
Ẹ kọ́.
Nǹkan tí mo kọ́kọ́, ẹ jẹ́ kí n gbé láti bí báyìí. Mo kọ́kọ́ ní pé amúkùn, mo kàn fẹ́ mú láàrin ni o.
Bismillah.
Mo ní amúkùn wọ́n sọ pé ẹrù ẹ wọ́. Olókè lẹ́ ń wò ẹ ò wò ìsàlẹ̀ ni. Àti ìsàlẹ̀ ní iṣẹ́ Fuji tí wọ́ wá. Bàrí lóhùn ní Fuji creator o. Kollington nírọ̀ ní òun kọ́ o. Ọba méjì nínú ìlú kan. Ọ̀tẹ̀ àwàṣẹ tí rí kò lè rọgbọ. Ṣé mo point yẹn ni pé
Ẹ tún kọ mí tó tún jẹ ẹ̀kọ́ mi. Àwọn tó bá ń gbọ́, tó máa padà wò yìí, wọ́n á wò pé ṣé ó yẹ kí wọ́n bá ní ẹ lóòótọ́ gbà yẹn àbí wọ́n ṣe tánà dì.
Nǹkan tí mo ní, ẹ ò rí Àyìndé Wàsíù, ó ní tí mo bá dé bẹ̀, mo sọ pé níbẹ̀rẹ̀ orin yẹn, mo kọrin kan bẹ́ẹ̀ pé, mo ní ẹ jẹ́ kí n mú láti bí báyìí. Mo ní ẹ rí Àyìndé Wàsíù, àtàkànní mi ṣìnà òun rẹ̀ dénú. Àyìndé Wàsíù àti Déwálé Àyùbá òun jagun ni. Àyìndé Wàsíù àtàyìndé Rashidi wọn ò gree. Àyìndé Wàsíù àtàkàndé Àbáṣe wọn ò lẹ̀pọ̀. Mo ní nínú gbogbo wọn, Àkàndé Àbáṣe farakí. Gbogbo àwọn tó kún sẹ́yìn wọn ká sára. Òkìkí ìmọ̀lẹ̀ mo ṣe ronú pé bóyá àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ló ń yájú. Náà fẹ́ fa Àyìndé Wàsíù gòkè àgbà o. Àbá Àyìndé Wàsíù ló ń bínú. Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn tó ń rí ṣe. Mo ní ohun tó pamọ́ òkìkí, ojú Ọlọ́run máa ló tó. So àwọn tí mo ṣá kọ ni pé gbogbo ìgbà yẹn ìjà yẹn pọ̀ gan-an.
Bí ẹni tí ó fẹ́ tú ìdí nǹkan tó ṣẹlẹ̀ rèé o nínú ẹgbẹ́ àwọn olórin Fuji. Àwọn márùn-ún sì wá bọ́n ṣe máa paná tẹ̀ àti dúkù ńgbà náà bí.
Yeah.
Nígbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
So ìgbà tó ṣá ban iṣẹ́ yẹn, mo faint. Mo faint níjọ́ yẹn, wọ́n rọ́ mi sí mi lórí because yóò pé, ah, ṣé màá tún lọ bẹ̀rẹ̀ owó tó yẹ kí n ti fi ṣe nǹkan dáadáa tí mo ti tùjọ tùjọ nídìí ọ̀kadà. Ṣé mo tún ti fi ṣe orin, mo shoot video, ẹ dẹ̀ mọ̀ iye tó máa gbà kan tó shoot video, kí èèyàn tó shoot.
Ṣé fídíò iṣẹ́ yẹn náà wá ń gbà yẹn?
Mo ṣe fídíò ẹ̀. Mo ṣe fídíò ẹ̀. Ah, ṣé màá tún wá padà sí ìdí iṣẹ́ yìí ni? Mo kàn faint ni. Wọ́n ṣá rọ́ mi sí mi lórí, a dìde. Gbogbo ẹ̀ tún, a tún bẹ̀rẹ̀ ọ̀kadà náà.
Padà.
Padà. So a tún bẹ̀rẹ̀ ọ̀kadà padà. So bí gbogbo ẹ̀ ṣá ṣe ń lọ nìyẹn nígbà yẹn. Kó tó di bí pé ìgbà tó yá, mi ò lọ sí èmi pẹ̀lú Àkàndé Òbésèré Abbas, mi fi bẹ́ẹ̀ lọ sí show wọn mọ́ dáadáa díẹ̀díẹ̀.
Kó tó di wípé Tèmídire Films and Record ní Mushin, mo ṣe dọ́dọ̀ Paso ni mo fẹ́ sọ yìí o.
Oya.
Tèmídire Films and Record ní Mushin, ọ̀dọ̀ Abbas láti pàdé, ìyẹn Òbésèré. Òun ló wá pè mí. Gbogbo ìgbà yẹn mò ń gọ̀kadà. Tó bá fẹ́ gbé iṣẹ́ lọ sí Alaba International, tó bá fẹ́ release iṣẹ́, Tèmídire mi máa ń gbé wọn lọ. Màá gbé wọn lọ, màá gbé bọ̀, màá gbé lọ, màá gbé bọ̀. Ó wá dijọ́ kan wọ́n wá fẹ́ ya iṣẹ́ kan ní Mushin, Paso fẹ́ wá play. Wọ́n pe orúkọ iṣẹ́ yẹn ní Shower of Blessing. Bí Tèmídire ṣe pè mí ní pé, "Òkìkí, ó yá, ìwọ ni wà á kọ́kọ́ play nídìí iṣẹ́." Mo ṣe gorí stage nìyẹn. Mo ṣe play nìyẹn ní Mushin Olójúwòye gangan. Mo ṣe play ńbẹ̀ nìyẹn. Iṣẹ́ yẹn ṣá jáde. Inú mi dùn torí fídíò iṣẹ́ yẹn tà gan. Inú mi dùn gan pé, ah, àwọn èèyàn wọ́n wò mí, ah, bọ̀bọ́ tó ń gọ̀kadà eléyìí, bọ̀bọ́ tó ń gọ̀kadà eléyìí.
Ok, ẹ̀yin náà wà nínú àwọn tó perform níbi show ńjọ́ náà.
Ẹ, mo kọ́kọ́ ní mo kọ́kọ́ go stage.
Okay, that's good.
So fídíò yẹn ṣá lọ, àwọn èèyàn wo iṣẹ́ yẹn, inú mi dùn gan. Wípé ah, pé mo wà nínú fídíò táwọn èèyàn máa ń pé wò mí ní bus stop. Ah, bọ̀bọ́ yẹn ò mọ̀, bọ̀bọ́ yìí ni ọlọ́kadà ni, kò tún sí Mushin, kíni kan kan kan. So bí mo ṣe wá, bí ẹ ṣe lọ nìyẹn. Ìgbà yẹn wọ́n máa ń fi lẹ́tà mi, wọ́n máa fi ń release ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́. Àwọn máa ń fún wọn lófin gbà yẹn, ó dà pé ní oṣù, olórin kan ò ní àǹfààní láti lò ju lẹ́tà méjì lọ àbí mẹ́ta ṣá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá fi lẹ́tà tèmi iṣẹ́ tí n bá ti kọ́kọ́ play, wọ́n fi lẹ́tà mi release iṣẹ́ yẹn. Yeah, nígbà yẹn, as a musician, ẹ ṣá mọ̀ mí pé olórin ni mí. So á jẹ́ pé tí Tèmídire bá tún fẹ́ yaṣẹ́, tí Tèmídire bá tún fẹ́ yaṣẹ́ Paso nígbà yẹn, èmi ni màá kọ́ bọ́ sórí stage, màá kọ́kọ́ play.
Torí lẹ́tà yín tó fẹ́ lò.
Ẹ, mi lè sọ pé torí lẹ́tà mi.
Ok.
Wọ́n assist mi ni. Àìmọye olórin tó lè lo lẹ́tà ẹ̀ tí wọ́n pè. Kò ṣe pé because of my letter. Ó wọ́n assist mi ni. Ìfẹ́ tí Tèmídire ní sí mi nígbà yẹn ni. You understand? So wọ́n ṣà ń lo, à ń lọ bẹ́ẹ̀.
Orúkọ yẹn ti ń jáde.
Ẹ, orúkọ yẹn ti ń jáde.
Ṣé ọ̀kadà wà máa tì í lójúmọ́ pé, ah, èmi tí wọ́n ti ń pé wò, tí wọ́n ti ń
Ó kún nǹkan tí mo fi fọ̀kadà lẹ̀. Orúkọ yẹn ti ń wà. Àwọn èèyàn ti ń mọ̀ mí. Wọ́n ti ń pè wò, wọ́n ti ń pè wò mí ní bus stop. Pé à, bọ̀bọ́ yìí, bọ̀bọ́ yìí. Títí tí Paso fi di ọ̀gá ńlá. Tó fi kúrò ní Arábámbí. Second. Ìgbà tó di ọ̀gá ńlá, mo ní àǹfààní láti wà níbẹ̀ ìjọ tí wọ́n kọ́kọ́ ṣe live ọ̀gá ńlá Island láti ṣe ní hòtẹ́ẹ̀lì Akíndélé láti ṣe níjọ́ yẹn. So ìgbà tá dọ̀gá ńlá, èmi náà mo kọ́kọ́ play níbi iṣẹ́ yẹn. Ó pọ̀ gan-an live tí mo tún yẹ pé mo kọ́kọ́ open stage. Ìgbà tá wá dọ̀gá ńlá tán.
Nígbà tẹ́yin sọ yìí, níbo ni Ṣàráfà wà ń gbà yẹn?
Ah, Ṣàráfà náà máa ń wà lọ́dọ̀ Àlàyé, àjọ máa ń play ni.
Nígbà náà.
Tí bá ti Ah, Ó wà lọ́dọ̀ Pasuma.
So Ṣàráfà náà ti pẹ́. Ṣàráfà Àdìgún.
Lọ́dọ̀ tẹ́yìn òjòyè nínú ọ̀gá ńlá.
Mo joyè.
Ok, oyè wo lẹ jẹ?
Máyégún ọ̀gá ńlá.
Ok.
Ta ló fún yín?
Paso gangan ló fún mi.
Lọ́dún wo?
Ẹ ti Faith ló fún mi. Nígbà tá a dọ̀gá ńlá yẹn náà ni, kí ni year yẹn náà, mi ti rántí year yẹn mọ́. Ẹ ti Faith gan náà ti fún mi. Wọ́n ṣe record orin kan lọ́wọ́. Inú mọ́tò wa jókòó, wọ́n sọ pé, ah, èmi pẹ̀lú Tèmídire la jọ wà ńbẹ̀. Òkìkí, kí ni kọ́ kọ́, ah, bàbá, bàbá ní okay, Máyégún ọ̀gá ńlá. So bó jẹ́ Máyégún ọ̀gá ńlá. Tẹ bá lọ wo àwọn olden days, àwọn show wọn yẹn tó jẹ́ fídíò, ẹ máa rí bẹ́ẹ̀, Máyégún ọ̀gá ńlá, Máyégún ọ̀gá ńlá máa ń pera mi. Àwọn kan dè ní Máyégún yẹn mọ́ ọ lẹ́nu, Máyégún ló máa ń pè mí.
Ṣé ẹ wá jẹ́ Máyégún wáyé ni?
Àbí ṣé ẹ jọ̀gá ńlá mọ́?
Àbẹ́ ẹ̀ sínú ẹbí ọ̀gá ńlá mọ́?
No, níwọ̀nba ìgbà tí mo ṣe fẹ́ràn Paso, ọ̀gá mi náà ṣì ni. Ọ̀gá mi ni.
Tá bá ní ká wá lélẹ̀, tá bá ní ká lélẹ̀ nínú ìrìnàjò yín, ẹ bẹ̀rẹ̀ pẹ̀lú Ṣínà Àkànní bí ó ti ẹ̀ mọ̀ yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ tún tàtàríta, ẹ bọ́ sọ́dọ̀ Òbésèré.
Bẹ́ẹ̀ni.
Ó tún yá, kádàrá tún, ó tún Pasuma náà.
Ó tún tì mí lọ́dọ̀ Paso. Bẹ́ẹ̀ni.
Nínú àwọn mẹ́ta yìí, níbo lẹ ti ṣe eré jù nídìí iṣẹ́ fújì?
Ta ló ràn yín lọ́wọ́?
Tẹ́ ti ṣe eré jù, tọ́lọ́run ní kí
Ṣe rere, ṣe rere, ẹ mọ̀, ọ̀tọ̀ lórúkọ, ọ̀tọ̀ ní kí èèyàn ṣe oríire o.
Gbogbo níbi tí ó tẹ́ ti là mí pé okay, at least mo rí pa.
Pé wọ́n mọ̀ mí.
Pé ẹ ti rí pa.
Ọ̀dọ̀ Paso ni.
Tọ́lọ́run kádàrá kí ẹ ti hàn.
Káwọn èèyàn mọ̀ mí dáadáa because fídíò yẹn wọ́n ń tà síta, ọjà Paso dẹ̀ wá ń ta, ó ń tà.
Àlùbáríkà Pasuma ràn yín.
Ah, ó ràn mí. Ó ràn mí. So I can't, èèyàn ò lè deny olóore ẹ̀ náà.
Ẹ
Ẹ wá fẹ́ wò ó sìn, ó tó gẹ̀rẹ́ àwọn mẹ́ta yẹn, ta ni mentor yín?
Ṣẹ́rí, tó bá sọ pé mentor, mo lè bá èèyàn ṣe, èmi pẹ̀lú ilé ìjọ máa ṣe, kí n má jẹ́ mentor mi. Mo lè nífẹ̀ẹ́ yín gan, kẹ́yìn náà nífẹ̀ẹ́ mi, kí n má jẹ́ mentor mi. You understand? Tó bá sọ Kí n má mú gẹ́gẹ́ bí role model.
Àbíkẹ́sẹ̀ máa ń bí role model.
Ìfẹ́ dẹ̀ wà and mo loyal sí gan, mo lè loyal sí 100%, kí n má jẹ́ role model mi.
So ọ̀tọ̀ ni mentoring.
Ọ̀tọ̀ ní Ọ̀tọ̀ ní loyalty.
Ọ̀tọ̀ ni loyalty. ẹni, ọ̀tọ̀ ni ìfẹ́.
Loyalty yàtọ̀. Ọ̀tọ̀ ni kò nífẹ̀ẹ́ èèyàn, ọ̀tọ̀ ni kí kò loyal sí èèyàn gan. You understand?
Ọ̀tọ̀ ni kò fẹ́ dàbí èèyàn pé à ní ẹ̀ ayé ewu mi.
Mo fẹ́ dàbí ẹni yìí.
Ọ̀tọ̀ tún ni o.
Even to be, o lè fẹ́ máa kọ́ṣe èèyàn gan, ìṣe yàtọ̀ sí ìwà. O lè má like ìwà ẹ̀, but kò máa kọ́ṣe ẹ̀. Yeah, nínú music táwa yìí, o lè nífẹ̀ẹ́ ènìyàn gan, kó má like orin ẹ̀. O dẹ̀ lè like orin èèyàn, kó má nífẹ̀ẹ́ òun gangan. De tó bá sọ pé mo like èèyàn láyé níbẹ̀rẹ̀ gbèsè ayé mi tí mo nífẹ̀ẹ́ jù nínú olórin, nínú music, lè Dr. Sikiru Ayinde Barrister ni.
Ṣe láǹfààní láti pàdé wọn rí?
Ah, dáadáa, mo pàdé wọn rí, but wọn ò mọ̀ mí. Ìgbà tí mo ní mo fi ṣiṣẹ́ mọ́tò, tí mo ṣe conductor, mọ́tò wa ló máa ń kó stage wọn lọ sí show. Mo máa ń tẹ̀lé wọn. Kò tó bá ti di àsìkò léyà báyìí, ah, sí lẹ́kọ̀ọ́ mọ́, gbogbo Kwara State yẹn ni.
Pẹ̀lú Alhaji Àgbà.
Pẹ̀lú Alhaji Àgbà.
Kò sì mọ̀ yín.
Ìlòbù ìlòbù, ah, ẹ̀ wọ́n pa Alhaji Àgbà ńgbà yẹn, ó dàbí Ọlọ́run bí sánmọ̀ sílẹ̀ ni.
Allah Akbar.
Àti súnmọ́ wọn ńgbà yẹn, ó lágbára. Àwọn ọmọ wọn gan náà tí mo mọ̀ ńgbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa wò pé àṣírí tí máa sọ pé ìwọ yìí, bàbá yìí tó wà tó kéré tí mo fi mọ̀ ẹ́, á nírọ̀ ni.
Bí àwọn wo nu wọn?
Mo mọ Barry Showkey dáadáa nígbà tí Barry Showkey ṣì kéré tó wà secondary school. Kódà wọ́n máa rán wá sí under bridge lọ́dọ̀ bàbá Táwà. Bàbá Táwà ló ní mọ́tò tèmi tẹ̀lé.
Ọ̀gá bàbá Táwà, manager?
No.
Driver bàbá.
Ẹ o, bàbá Táwà yẹn ló ní mọ́tò tó máa ń kó stage Barrister. Èmi wá ṣe conductor lẹ́yìn mọ́tò bàbá Táwà yẹn. Wálé, Wálé, Wálé. Èmi ò tiẹ̀ kọ́kọ́ mọ̀ pé Rashidi lórúkọ ẹ̀. Wálé ni mo mọ̀ sígbà yẹn. Wálé, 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 Wálé la máa ń pè.
Ìyẹn Barry Showkey kan náà.
Barry Showkey yá.
Ǹjẹ́ wálé?
Àdáadáa.
Ṣé ẹ máa ṣàbí ńgbà yẹn?
Àṣàbí mi, ah, mi mà ṣàbí ńgbà yẹn.
Ọ̀dọ̀ ìyá, ọ̀dọ̀ yóò kó ló ń gbé ẹ̀ máa mọ̀.
Mi mà ṣàbí ńgbà yẹn. Even mo rántí show kan tó gbà fún Wálé Barry Showkey lọ́dún kan, Òkè Ọdẹ ní Kwara. Mọ́tò mi ló kó instrument ẹ̀ lọ látẹ̀kọ̀.
Kọ̀yìn náà padà ní mọ́tò nídìí iṣẹ́ mọ́tò pé.
Ẹ̀, but mọ́tò yẹn no, mọ́tò tí mo ṣe conductor mbẹ́.
Ok.
Òun ló padà kó instrument yẹn lọ sókè Ọdẹ lọ́dún yẹn lọ. Ìjọ yẹn, èdè àìyedè bí kékeré kan fẹ́ wáyé, but gbogbo ìgbà yẹn ń wù mí kí n súnmọ́ Barry, but ta ló jẹ́ gbéná wojú ẹkùn? Bí Ọlọ́run ni Barry rí. Bí Ọlọ́run ni.
Bàbá, ìrìnàjò yẹn ti pẹ́, ó ti jìn. Nígbà tó dájú pé bí òkìkí ti dé, orúkọ ti padà ròyìn, ọ̀kadà gan ò ṣe é gùn mọ́. Nígbà tí a jókòó ti, okay, professionally, I am now a musician. Tí ẹ fẹ́ níṣẹ́ mi máa fi orin tẹ́ ń kọ, ọdún wo ni?
Ah, tí mi níṣẹ́ mi pẹ̀lú ẹ̀ mọ́.
Tó jẹ́ pé orin lẹ wá tẹ́ńpẹ́lẹ́ mọ́, ọdún wo ni?
Tó kìkì tí wá bright.
No, ìgbà tí mo kọ́kọ́ jókòó ti yẹn, òkìkí ò tí bright.
Òkìkí ò tí bright.
Ò tí bright. Àwọn ayé kan ṣe ń pè ní. But pé mo fi gbogbo iṣẹ́ lẹ̀, mi ò ṣe mọ́, mi ò ṣe everything mọ́, mo stay pẹ̀lú music gangan. 2012 ni.
Ọdún 11 sẹ́yìn báyìí.
Bẹ́ẹ̀ni. Tí mo even mo bínú ta ọ̀kadà ni pé tébi bá máa pa mí kó pa mí kú.
Pé tí bá ṣe rí kíní yìí mọ̀ gùn.
Tí bá ṣe rí màmá mi gùn mọ́. Mo bínú ta ni. But lẹ́yìn yẹn, lẹ́yìn ìgbà tí mo filẹ̀ náà tí mo ta ọ̀kadà yẹn, bàbá, ìyà pọ̀ o.
Toró ni òwò abẹ́ṣẹ́ rò bó bá rí, ó máa wá.
Ah, ta ló mọ̀ mí tí ó pè mí? Ṣe báwọn tó lórúkọ ni wọ́n ń pè, ta ló pẹ́ ní tán tí mọ̀? Ṣé nítorí pé mo ń open stage fún Paso wa ni mo jẹ́ bàbàrà? Ah, ìyà jẹ, ìyà jẹ. Nígbà tó dà ní kankan, àǹkárá ẹyọ kan ló kù lọ́rùn mi.
Ẹ ẹ padà sí ìdí ọ̀kadà náà.
Ah, mi padà o. Ah, mo jẹ́ ẹ̀dá kan tó yẹ pé tí n bá ti ní ó dàárọ̀ mi kan, mi ṣe kálẹ̀ mẹ́mọ̀. Bọ́lọ́run ṣe dá mi ni. Tí n bá ti sọ pé kíní mi ṣe mọ́, tí n bá báyàn ṣe, mo máa ń báyàn ṣe tẹ̀mítẹ̀mí mi ni. Tó bá sọ fún mi pé ẹni yẹn ò da, mi ò ní gbàgbọ́. Until tẹ́ni yẹn bá wá ṣe kíní yẹn tó bá tún ṣe fún mi gan, máa wò pé mistake lè wáyé náà.
Ó ṣe fún mi
Màá tún máa pardon ẹ̀. But tí bá rí pé o ti wá ń continue, ah, eléyìí fẹ́, eléyìí ibi tó Yóò mọ̀nà mi.
Yóò mọ̀nà mi o. Yóò mẹ́ni mi o.
Màá ṣe kúrò. Kò wá sí ẹ̀bẹ̀ tó ń tọ̀hún lè bẹ̀ mí mọ́. Kò lè easy fún mi láti padà sọ́dọ̀ ẹ̀. A lot of people máa sọ pé mo burú.
Or mi lẹ́mi ìdáríjì, kò ń ṣe bẹ́ẹ̀. Kí n tó sọ pé mi bá èèyàn ṣe mọ́, màá ti rí wípé ó ti ṣe, kò ń ṣe kíní, kò ń ṣe kejì, kò ń ṣe kẹta, tí màá rí pé, ah, kíní yìí dẹ̀ máa pa mí lára. Màá ṣàwò pé jẹ́ kí n fi, àyàfi tó tọ̀ bá tún ṣe nǹkan tó heavy lẹ́ẹ̀kan, tó pé nǹkan tó ṣe tó heavy lẹ́ẹ̀kan.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.